Èmi ṣe nǹkan tèmi ṣe out of love ń pé is my guy, so tí n bá dẹ̀ lè ràn án lọ́wọ́, ta ni mo tún fẹ́ ràn lọ́wọ́? So a lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀. Ìgbà tá a máa dọ́dọ̀ àwọn parent ẹ̀, the next thing tí mummy ẹ̀ máa sọ ìgbà tó gbọ́ ìlú tí mo ti wá, "Ah, Ìjẹ̀bú ni ẹ́, a lè fẹ́ Jẹ̀bú o, a lè ṣe kinní kan o." I was like, ṣé àwọn woman yìí ṣọ́ mad ni àbí kí ni? Ẹ lè fẹ́ Jẹ̀bú bíi ti báwo? Ṣọ́mọ yín ò sọ fún yín tẹ́lẹ̀ yú ẹ wà wí? Ìgbà tó tí wọ́n tiẹ̀ ní ẹ táwọn bá tiẹ̀ máa sọ pé káwọn fẹ́ Ìjẹ̀bú, ṣé o tiẹ̀ rí iṣẹ́ tó ń ṣe yẹn? Ẹ àwọn ò lè gbà because I'm into theatre náà.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń wò mí. Orúkọ mi ò yí padà, Ọmọ́tọ́lání Ìdẹ̀ra. Orí ètò Ohun Ìfẹ́ Fojú Mi Rí náà la ṣì wà. Ṣé ẹ̀yin fúnra yín ṣe ti nífẹ̀ẹ́ rí? Ṣé ìfẹ́ ti fi ojú yín rí nǹkan rí? Ẹ wá kẹ́ wá sọ nǹkan tí ìfẹ́ ti fojú yín rí fún wa. Mo ní àlejò pàtàkì kan lénìí. Àǹtí, ẹ káàsán.
Ẹ káàsán.
Orúkọ yín mà?
Olúwaṣeun Adérọ̀gbà.
Àǹtí, ẹ jọ̀ọ́, ṣé ẹ ti love rí?
Dáadáa dáadáa, mo ti nífẹ̀ẹ́ rí.
Lover girl ní ibẹ̀ ṣe wà yìí o.
Nígbà kan rí.
Ok, mo bá ní kí n béèrè pé kí ni ìfẹ́ ti fi ojú yín rí rí?
Ìfẹ́ ti fojú mi kan máa bò. Ah, lórí ex mi tí mo fẹ́ tẹ́lẹ̀. Though I'm still single. Nígbà yẹn lọ́hùn, ó ní problem kan. Ó ra mọ́tò láti ìlú òyìnbó, kò dẹ̀ ní owó tó máa fi clear ẹ̀. So ní gbogbo savings mi tí mo ní láyé lọ́run, because I'm into food business. So gbogbo owó tí mo rí tí mo rò pé àti bá relocate, mo máa fi owó yẹn start another business tí màá ṣe. So ó dẹ̀ need owó yẹn. Then it was like ₦700,000. Ó lè kéré ńsìn, but then, as at then tí mò ń sọ yìí, owó ńlá ni lọ́dọ̀ tèmi o, cause tí bá fi bẹ̀rẹ̀ business mo mọ̀ yìí, because the business tí mo tiẹ̀ wá ń sọ pé mo ti rí owó yẹn, I started with ₦15,000.
Ká tó wá ní pé ẹ wá kó 700,000 jọ.
Thousand jọ, ẹ lè mọ bó ṣe máa pọ̀ sí ní etí mi. So ó dẹ̀ ní, ah, èmi rò pé ìgbà tá a jọ nífẹ̀ẹ́ ara wa, we are meant to help each other, láti ràn ara wa lọ́wọ́ ni, helpmate la jẹ́ fúnra wa. So mo dẹ̀ rò pé since owó yẹn wà lọ́wọ́ mi, jẹ́ kí n fi help ẹ̀. Okay, pé ẹni tó bá ra mọ́tò lọ́hùn, jẹ́ ká clear mọ́tò yẹn. Mo sanwó ẹ̀, 700K mo kó fún un. Ìgbà tó rí mọ́tò yẹn dẹ̀ land síbí, ta clear, ta ti gbà á, seat mọ́tò kò da, aṣọ cloth ara mọ́tò yẹn kò da, paint ara mọ́tò ó ti scratch, gbogbo ẹ̀ tẹ̀ ti dà, ó ti bàjẹ́. Ìgbà tó fẹ́ gbé mọ́tò nínú container, side mirror kan ti kán. So I had to, because kò sí kọ́bọ̀ kankan lọ́wọ́ ẹ̀ ní gbogbo ìgbà tí mò ń sọ yìí. Mo ní láti tún yọ nínú àwọn owó tí mo fi ń jẹun, tí mo fi ń ṣe maintain ara. Mo ní láti kó owó yẹn, mo ní láti kó fún pé okay, jẹ́ ká lọ paint car yìí, jẹ́ ká tún side mirror ṣe, ara aṣọ sí, ra cover, steering cover, everything. Mọ́tò wà okay, a dẹ̀ fi ń cruise as lovers. Kò dẹ̀ pẹ́, okay o, nísìnyí o, jẹ́ ká tún move lọ sí another stage. Wá lọ mọ àwọn parents mi, kémi náà mọ àwọn parent ẹ̀ dáadáa, ká mú date introduction kankan. Ìgbà tí mo máa dọ́dọ̀ àwọn parent ẹ̀, mo ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ o, kì í ṣe pé mi mọ̀ wọ́n rí o. Mo ti mọ̀ àwọn parent ẹ̀ dáadáa tó mọ̀ èmi náà. But pé ká jọ jókòó, jọ sọ̀rọ̀, plan pé okay, a fẹ́ ṣe kíní kan bọ̀. Èmi ṣe nǹkan tèmi ṣe out of love ń pé is my guy, so tí n bá dẹ̀ lè ràn án lọ́wọ́, ta ni mo tún fẹ́ ràn lọ́wọ́? So a lọ sọ́dọ̀ àwọn parent ẹ̀. Ìgbà tá a máa dọ́dọ̀ àwọn parent ẹ̀, the next thing tí mummy ẹ̀ máa sọ ìgbà tó gbọ́ ìlú tí mo ti wá, "Ah, Ìjẹ̀bú ni ẹ́, a lè fẹ́ Jẹ̀bú o, a lè ṣe kíní kan o." I was like, ṣé àwọn woman yìí ṣọ́ mad ni àbí kí ni? Ẹ lè fẹ́ Jẹ̀bú bíi ti báwo? Ṣọ́mọ yín ò sọ fún yín tẹ́lẹ̀ yú ẹ wà wí? Ìgbà tó tí wọ́n tiẹ̀ ní ẹ táwọn bá tiẹ̀ máa sọ pé káwọn fẹ́ Ìjẹ̀bú, ṣé o tiẹ̀ rí iṣẹ́ tó ń ṣe yẹn? Ẹ àwọn ò lè gbà because I'm into theatre náà. Àwọn ò lè fẹ́ oní tíátà o, oníṣìná ni wọ́n, oníṣe kíní ṣekúṣe ni wọ́n, àwọn ò fẹ́ tó máa gbọ́mọ àwọn gbóná. The funniest part of it ni pé gbogbo bí àwọn parent ẹ ṣe ń sọ̀rọ̀, bọ̀bọ́ yìí ò tiẹ̀ sọ nǹkan kan. Ẹ mọ̀ kéèyàn tiẹ̀ máa géjú sí mi pé má dáhùn, mo mọ bí mo ṣe máa lọ bá wọn sọ lẹ́yìn kankan.
Ẹ má bínú, èmi rò nǹkan kan bá ṣe ń jọ ń sọ̀rọ̀ yìí. Mo rò pé ṣé wòye kí bọ̀bọ́ yẹn gan ló lọ sọ fún àwọn parent ẹ̀ pé nǹkan tẹ̀ máa fi ṣe excuse lélẹ̀.
Kì í ṣe pé bọ̀bọ́ yẹn lọ bá wọn, bọ̀bọ́ yẹn ò bá wọn sọ nǹkan kan, but ó jẹ́ ọmọ mummy. Àwọn ọmọ tó yẹ pé nǹkan tí ìyá wọn bá ti sọ báyìí lábẹ́gẹ́ tí wọn ò ní bẹ́ẹ̀ sọ. So aṣáájọ ń fà á lọ, èmi ṣáà ń sọ fún pé ibi ni máa kú sí. Mummy ò bá sọ pé àní fẹ́ra, a máa fẹ́ra o. Bọ̀bọ́ yẹn wá ní ẹ òun ò lè kọ̀rọ̀ sáwọn parent. Okay, fine. Jọ gbogbo owó tí mo ná, mo ṣe estimate ẹ̀, owó mi rèé.
Ẹ bá mi kó gbà tẹ́ni mi fẹ́ mọ́, ẹ bá mi kó owó mi tí mo ti ná. Nìyá ẹ̀ bá sọ fún mi pé evidence dà.
Ṣé ẹ̀ ń gbọ́ o? Ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, tẹ́ bá ń ṣoore, ẹ máa ní evidence o.
Ìtọ́jú mi
Ìyá ẹ̀ sọ pé kí ni?
Ó ní ṣé mo ní evidence pé ọmọ òun gbowó lọ́wọ́ mi fi clear car. I was like, "Ah ah, mummy, ṣé ẹ̀ wá ẹ̀mí
Ẹ má bínú, ẹ ní sùúrù, ìgbà tẹ́yìn náà máa send owó yẹn gbà, ṣé cash lẹ́yìn fún wọn ni?
Transfer mo fún un.
Ẹ dẹ̀ máa mú transfer receipt jáde, evidence náà ni.
Ó ti pẹ́, ẹ mọ̀, a máa clear everything, message gbogbo ẹ̀, ó ti kúrò lórí fóònù mi, so mi ní evidence.
Kèdí ti pé ẹ̀yin gan ẹ̀ ní lọ́kàn pé bóyá nǹkan bẹ́ẹ̀ yẹn máa ṣẹlẹ̀.
Pé mo fẹ́ pé nǹkan báyìí máa sup lọ́jọ́ iwájú, èmi ṣe é fún ìfẹ́ ni. So ìgbà tó dẹ̀ di pé kinní kò sẹ́ni tó fẹ́ mi, so I called my mom, mo pe mom sí mi pé báyìí báyìí, wọ́n ní kí n fi sílẹ̀ o, pé kí n fi ṣe tọlọ́run, pé because tí bá ń bá wọn drag ẹ̀ tí ọwọ́ wọn lọ ju tèmi lọ, nǹkan kan bẹ́ẹ̀, pé kí n ṣàfihàn pé ẹ̀mí ṣì wà, tẹ́mi bá wà, ìrètí ń bẹ, pé màá make oye tó ju oye yẹn lọ. So mo fi sílẹ̀. But ìgbà tọ́lọ́run máa gbé ògo fún ọ̀lẹ mi, tọ́lọ́run máa dojú ti ẹlẹ́gàn mi, ṣe ni mọ́tò yẹn bẹ̀rẹ̀ sí, èmi àti ẹ̀ wá fira wálẹ̀. Ìgbà tó ti ní àlè fẹ́ra, kí ni mo fẹ́ máa ṣe ní ilé ẹ̀, nǹkan kan bẹ́ẹ̀, because we were living as couple then. A jọ ń gbé ńgbà yẹn.
Nǹkan tó máa ń sọ nìyẹn pé tí èèyàn bá sì fẹ́ra wọn sílé, ẹ yé gbé ní couples, torí ó máa jẹ́ ìtìjú fún ẹ̀yin. Tẹ́ bá máa jáde, máa ní àpò ẹni ẹni ló fẹ́, kí ló wá dé, kí ló wá dé. Tá bá ń fẹ́ra wá ń ta, ẹ jẹ́ ká máa fẹ́ra láti ta, ẹ má wulẹ̀ jẹ́ ká kó wọlé. Ẹ má bínú, mò ń gbọ́ yín.
So àṣà mo kúrò nílé ẹ̀, mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní dágbé, mo start afresh, nǹkan kan bẹ́ẹ̀. Ṣùgbọ́n tọ́lọ́run dẹ̀ máa ṣe, mo kàn dẹ̀ ń gbọ́ lẹ́nu àwọn tó jẹ́ close friend mi ládùúgbò ibi tó ń gbé, tó ń sọ fún mi pé, "À, mọ́tò ẹ̀ má ti knock, kò máa lè gbé jáde mọ́," pé in fact ẹsẹ̀ ló fi, bike ló máa ń lò ń sìn, nǹkan kan. Bàtà dẹ̀ tún máa gbọ́ lọ sọ pé ó ti gbé lọ sí Owódé, ó ti ta part ẹ̀, ta everything, kò sí car kankan lọ́wọ́ ẹ̀. Máa wò pé, ah, Ọlọ́run ló gbèjà mi jà, because mi tiẹ̀ ní intention àti ẹ̀ ti ṣe bad fún mi, because mo ti fi gbogbo ẹ̀ fún sọ́wọ́ Ọlọ́run pé kọ́lọ́run kó dájọ́ yẹn tó bá yẹ pé mo lo inú kan fún un. Later later ni mo ṣẹ̀ wá ń rí, because a jọ ń share kinní pọ̀ ní iCloud.
iCloud.
Mo ṣẹ̀ wá ń rí gbogbo àwọn babes tó máa ń gbé àṣẹ, ó tún ṣe gigolo, àwọn tó máa ń bá àwọn àgbàlagbà sùn.
Kó má lọ jẹ́ pé gigolo style yẹn ló lò fẹ́yìn, ẹ̀yin wá lọ fall in love.
Ó lè jẹ́ bẹ́ẹ̀ náà o, because body mi làwọn èèyàn máa ń wò pé bóyá pé àgbàlagbà, nǹkan kan bẹ́ẹ̀. I just have a chubby stuff ni. So èmi dẹ̀ ti gbà fọ́lọ́run. Since then I've been single and happy. Láti gbà yẹn àti wá love up, pé tí bá tiẹ̀ wá sọ pé mo love èèyàn, ah, ó máa ń wà very difficult fún mi láti fi owó mi àbí nǹkan tí n bá ní láti fi bá ọkùnrin lò, because nǹkan téèyàn tó ti kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi, mi dẹ̀ fẹ́ kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn kó tún repeat ara ẹ̀.
Ọ̀rọ̀ lẹ gbọ́ yìí o, but ìyẹn ò ní pé kẹ́ má give love trial again, torí kò sí kírú ẹ̀ má ṣẹlẹ̀. Tí irú èèyàn bá ṣẹlẹ̀ sí ńsìn, báwo la ṣe fẹ́ kẹ́kọ̀ọ́? Kí lẹ fẹ́ káwa mọ̀? But mo gbàdúrà pé lágbára Ọlọ́run, èèyàn alálùbáríkà lọ́lọ́run bá mi ṣe fún yín. Ẹ̀yin ọkùnrin, ẹ yé ṣe gigolo, kò ń ṣe nǹkan gidi. Ẹ wo nísìnyí gbogbo wàhálà bọ̀dá yẹn pé ó gbowó lọ́wọ́ èèyàn, ó fi clear mọ́tò. Mọ́tò náà nísìnyí ó padà gorí odó. Ṣe rí pé kò sí. Àwọn Yorùbá máa ń sọ pé nǹkan tí a bá fi ara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Ẹ jẹ́ ká máa fi ọwọ́ wa ká fi máa ṣiṣẹ́ kó lè bá pẹ́ lọ́wọ́ wa. Ẹ má máa sọ pé a fẹ́ gbowó lọ́wọ́ ọkùnrin àbí a fẹ́ gbowó lọ́wọ́ obìnrin. Ẹ má worry, ẹ single àbí? Màá tag yín ní Instagram, tó bá like yín, ó máa follow yín.
Kò sí problem.
Ẹ lè máa lọ.
Ẹ ṣé gan.
Ẹ ṣé àǹtí. Ẹ wá, ẹ má ti lọ, ẹ bá mi yí, ẹ yí, ẹ yí, ẹ yí. Ah, tó pọ̀ àtiwájú àtẹ̀yìn, ẹ yí tán. Ah, ẹ ṣé gan, ẹ lè máa lọ.
Ẹ ṣé.
Ẹ̀yin olólùfẹ́ mi tòótọ́, ẹ ti rí nǹkan tó ń ṣẹlẹ̀. Tẹ́yin náà bá ní nǹkan tẹ́ fẹ́ wá share pẹ̀lú wa, ẹ wá sórí ètò kẹ́ wá share pẹ̀lú wa. Ọkùnrin ò lọ́rùn o, bẹ́ẹ̀ lobìnrin ò lọ́rùn. Àmọ́ tí ẹ bá sọ fún wa, báwo la ẹ fẹ́ kẹ́kọ̀ọ́? Ìwọ obìnrin tó mọ̀ pé ìwọ àti ọkọ ọkùnrin ẹ tí ì ṣe wedding, má kó lọ sílé ẹ̀, má lọ dínra ẹ kéré, má lọ dínra ẹ kù. Ìwọ ọkùnrin tó mọ̀ pé obìnrin ò tí ì ready, má jẹ́ kóbìnrin kó wá sílé ẹ̀ torí àtẹnujẹ. Ẹlòmíì tó máa bá sùn lásán ló ń wá, kò ní nǹkan kan ṣe. Ó gbowó lọ́wọ́ obìnrin tó wá ní kí mọ́tò ẹ máa gorí odó, ó ń pẹ́ kí mọ́tò ẹ tó gorí odó. Ẹ̀yin olólùfẹ́ mi tòótọ́, mo nífẹ̀ẹ́ yín, màá tún máa rí yín. Ire o.